Mo kí ẹ̀yin èèyàn wa káàkiri. Ẹ ṣé gan tí ẹ̀ ń fìfẹ́ bá wa wo àwọn fídíò wa lórí ìkànnì yìí, lórí ìkànnì Get a Better Life TV. Ṣé rí ibi tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí? Mo wà ní ibi tí a tún ti ń ṣe eré wa Ifá ló ní mo gbà, Ifá ló ní mo gbà tí a ti bẹ̀rẹ̀ sí ní fi sí orí ìkànnì yìí láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn báyìí. Ṣé mọ̀? A ti sọ wípé ọjọọjọ́ Monday ni a máa fi eré náà síta lọ́lọ́kan-ò-jọ̀kan. So eléyìí tá a kọ́kọ́ parí ní ìgbà tá a wá ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, a ní pẹ́ show ẹ̀ tán. So a ní láti padà sínú oko láti wá parí àwọn eléyìí tó kù. 16 major odù Ifá, ìyẹn la kọ́kọ́ fẹ́ parí. 16 major odù Ifá, ìyẹn ni láti Èjì Ogbè títí dé Òfún Méjì. A dẹ̀ ti ṣe ìwádìí wa. Ṣé mọ̀, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn ìtàn yẹn kàn wà fún nǹkan téèyàn kàn lè wò láti lè fi mọ bí Ifá ṣe ń fọhùn. Kí ni àwọn ọgbọ́n téèyàn lè ní láti fi gbọ́ gbé ilé ayé ẹ̀? Àkókò wo ló tó fún wa? Àkókò wo ló yẹ ká lọ sí ọ̀dọ̀ babaláwo láti lọ dáfá, láti mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ilé ayé wa? Nǹkan tí Ifá ló ní mo gbà tí ó dá lé lórí nìyẹn. Láti mọ̀ pé okay, tí ẹ bá lọ sọ́dọ̀ babaláwo, kí làwọn nǹkan tí ẹ lè gbọ́ láti ẹnu babaláwo? Kí ni àwọn ìgbésẹ̀ tí ẹ lè gbé? Kí ni àwọn ìṣòro tí ẹ lè máa dojú kọ tí ẹ máa fi mọ̀ wípé àkókò tó láti lọ tọ̀ babaláwo lọ láti lè mọ bí èèyàn á ṣe tán ìṣòro náà? Ṣé ẹ mọ̀ wípé Ifá ó jẹ́ ìmọ̀, ìmọ̀ ni ó pọ̀jù nínú Ifá, ìmọ̀ àti bí èèyàn ṣe lè gbé ìgbé ayé, wisdom, ìmọ̀ ìjìnlẹ̀, bí ẹ̀kọ́ bí a ṣe ń gbélé ayé. Gbogbo ẹ̀ náà kì í ṣe wípé ká lọ ṣètùtù, kò ń ṣe gbogbo ẹ̀ náà ló máa ń yọrí sétùtù náà nígbà míì. Ìgbà míì ó lè jẹ́ wípé àwọn ìgbésẹ̀ tí à ń gbé òun ló ń jẹ́ kí a máa kojú ìṣòro. Ṣùgbọ́n tá a bá ti mọ̀ pé àwọn ìgbésẹ̀ báyìí ò dáa, dandan ni a à ní lè gbé àwọn ìgbésẹ̀ tó máa ṣe ìjàmbá fún wa. Lórí ìkànnì yìí náà ni a ti ń gbé àṣà àti ìṣe wa lárugẹ. Nínú oko Ifá ló ní mo gbà la wà. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ bá wa wo fídíò yìí, ẹ máa bá wa share ẹ̀. A mọ̀ wípé bá a ṣe ṣé, a ṣé síbẹ̀ ni káwọn ọmọ wa kán máa lè máa rí nǹkan wò títí láéláéláéláé. Tí íńtánẹ́ẹ̀tì bá ṣì wà, a mọ̀ pé àwọn èèyàn máa wá láti máa wo eré yìí. A ti ná more than ₦5 million sórí iṣẹ́ yìí, more than ₦5 million, 5 million close to ₦6 million ni a ti ná sórí iṣẹ́ yìí. A dẹ̀ fẹ́ kó dé Òfún Méjì tó jẹ́ 16 major odù Ifá. Ọba Àrìṣà, bàbá wa Ọba Àrìṣà, àwọn ni a tún gbé wá lẹ́yìn ìgbà tí a ti gbé bàbá wa Ifákọ́ládé wá. Ṣẹ mọ̀, a fẹ́ kó tún dàbí pé kẹ́ tún gbọ́ ọ̀rọ̀ lẹ́nu babaláwo míì. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ bàbá wa Ọba Àrìṣà, àwọn náà máa ń ṣeré. So a nífẹ̀ẹ́ sí láti lo òṣèré orí ìtàgé tó tún jẹ́ babaláwo. Ìdí nìyẹn tí a fi wò pé ká tún pe babaláwo míì. So ká tún lè fi mọ̀ pé ìmọ̀ yẹn kò tán síbì kan, kò pín síbì kan. Lórí ìkànnì yìí náà ni a ti ń gbé àṣà wa lárugẹ. Ṣé ẹ ti rí báyìí? Ibẹ̀ la wà yìí. So àwọn gbogbo owó tá a ná, gbogbo bá ṣe ṣé, òun lẹ̀ ń wò yìí. Kò ń ṣiṣẹ́ déédéé kékeré kọ́ la ṣe. Ìdí tẹ́ ẹ ṣe, ẹ kàn ẹ ràn wá lọ́wọ́ láti máa bá wa wò ó, láti máa bá wa share ẹ̀. Ifá ló ní mo gbà, òun ni wọ́n ṣe lọ́wọ́, là ń ṣe lọ́wọ́. Inú oko tá a tún wà yìí, a ti wà ńbẹ̀ láti bí ọjọ́ 5 báyìí. Òní ní ọjọ́ 5, ọ̀la ní ọjọ́ 6. Níkẹ́ Hamzat, ẹ máa mọ Níkẹ́ Hamzat, àwọn náà wà lára àwọn tí ó jẹ́ tó kópa jù nínú eré náà. Ẹ máa bá wa wò. Ẹ ṣé gan.
Gòròmbí o, gòròmbí o,
Wàá mú fóònù mi.
Orin yẹn tán tó wá sọ wá ní pé orin èyí tí mo kọ yín tí mo kọ yín ní ìjàrún, mo mọ̀ pé ẹ ti.
Ọpẹ́ bá gbé bùbá tí wá.
Wuyewuye ọ̀rọ̀ ọgbọ́n màdé o.
Director tó ń darí eré náà nìyí. Ṣé wàá rí pé a bá wọn tí àwọn pẹ̀lú Níkẹ́ Hamzat tí wọ́n ń ṣe rehearsal. Ṣé rehearsal lẹ̀ ń ṣe?
À ń ṣe.
Ẹ sọ bí ẹ sọ orúkọ yín fáwọn èèyàn wò yìí.
Ṣẹ́gun Ọlágúnjú lórúkọ mi, wọ́n máa ń pè mí ní Ṣìgò. So CR là ń ṣe yìí. CR yẹn mean camera rehearsal, wípé nǹkan tán fẹ́ ṣe so that a máa kọ́kọ́ perfect ẹ̀ kó tó di pé a yà. Nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ni. Níkẹ́ Hamzat ní orúkọ wọn. So wọ́n wà lára àwọn major cast tí à ń lò lórí set
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ orúkọ yín fáwọn tó ń wò yín.
Ok, orúkọ mi ni Adéníkẹ́ Hamzat, òṣèré orí ìtàgé ni mí àti òṣèré inú sinimá.
Ẹ ṣeun.
Nǹkan tá à ń ṣe níbí báyìí ni pé a fẹ́ ya scene kan báyìí, so a wá ń ṣe rehearsal. Wọ́n kọ́ wa ní àwọn orin tá a máa kọ fún scene yẹn. So nǹkan tá à ń ṣe. Àkọlé eré tá à ń ṣe lọ́wọ́ báyìí ni Ifá ló ní mo gbà. Ẹ̀yin èèyàn mi nílé, ẹ̀yin fans mi, ẹ jọ̀ọ́, tí eré yìí bá ti jáde, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ lọ bá wa wò ó lórí Get a Better Life TV. Ó máa bẹ̀rẹ̀ sí show very very soon and I'm very sure, mo assure yín pé ṣe rí èyí tá à ń pò lọ́wọ́lọ́wọ́ yìí, ah, ẹ̀kọ́ pọ̀ nínú ẹ̀, ẹ̀kọ́ pọ̀ nínú ẹ̀ lóríṣiríṣi tẹ́yin gan tiẹ̀ ní expect, ẹ dẹ̀ máa love ẹ̀, like àṣà àti ìṣe lóríṣi, àwọn àṣà tẹ́ ẹ̀ mọ̀ pé ó wà, ẹ máa rí nínú eré tá à ń ṣe yìí. So ẹ ṣé gan-an.